Ẹ kú dédé ìwòye gbogbo ẹ̀yin olólùfẹ́ Olúyinká TNT, ẹ kú bójú ọjọ́ ṣe rí, ṣe dáadáa ni mo bá yín. Ẹ má bínú pé mo wọ orú nǹkan báyìí, ooru yẹn ti pọ̀ jù, a ti wà nínú ooru. Nǹkan tí mo fẹ́ sọ láàárọ̀ yìí, mo fẹ́ sọ̀rọ̀ lórí àwọn obìnrin àti àwọn fámílì ọkọ àti ọkọ. Ṣe rí gbogbo ẹ̀yin, mo mọ̀ pé ẹ̀yin obìnrin ẹ̀ lè nífẹ̀ẹ́ mi o, mi ò dẹ̀ mind. Mi ì dẹ̀ mind pé mi ì mind pé kẹ́ nífẹ̀ẹ́ mi àbí kẹ́ má nífẹ̀ẹ́ mi, bọ́ ó tọ́ ni màá sọ. Tẹ bá róbìnrin tó wá sun déédéé sunkún níta pé àwọn fámílì ọkọ mi pa mí ńgbà tí mo kú, tọkọ mi kú tán, ẹ wọn ò ṣàánú mi, àwọn fámílì ọkọ mi ò fẹ́ lọ sójú. Ọ̀pọ̀lọpọ̀ yín ò kí ń mọ̀ pé ìwà yín máa ń stink. Ẹ kì í mọ̀ pé ìwà yín máa ń ìríra wà nínú ìwà yín. Ẹ kì í mọ̀ pé ẹ lẹ́kọ̀ọ́. Ẹ máa fẹ́ fi wà tí ẹ ń wù nínú ilé yín, ẹ máa fẹ́ gbé wá sílé ọkọ, ẹ tún wá wù sí ọkọ, ẹ ní dúró lọ́dọ̀ ọkọ o, ẹ tún wá fẹ́ lọ wù fún àwọn fámílì ọkọ. Bólówó yín bá fowó ra kú, olówó ọkọ yín ló fowó ra kú, òun ni kó máa ràn. Olówó ọkọ yín, òun ló olówó orí yín, òun ló fowó rà yín, òun lẹ lè máa misbehave, lẹ lè máa hùwàkiwà sí. Kì í ṣe wípé bóyá kẹ́ máa tẹ ọkọ yín mọ́lẹ̀. Fámìlì táyé wọn ti bàjẹ́ ló máa gba obìnrin kan bó ṣe ń tẹ ọkọ ẹ̀ mọ́lẹ̀ kó máa tà wọ́n náà lórí mọ́lẹ̀. Ẹ̀yin ò ní ẹ máa wá tẹ́rí. Nǹkan tó máa ń dùn mí ni pé tẹ bá máa rojọ́ yẹn láwùjọ, ẹ máa rojọ́ yẹn bẹ́ẹ̀ ni pé bẹ́ẹ̀ lẹ mọ́, bẹ́ẹ̀ à ẹ wà flawless, ẹ dá gan o. Wèrè nìkan lobìnrin máa da tádẹ̀ dídí máa yín obìnrin yẹn ní kẹ́sẹ́. Ẹ̀yin ò ní sọ pé ìwà burúkú tó wà lọ́wọ́ yín, ẹ ní sọ pé ìwà aláìlẹ́kọ̀ọ́, aláìlọ́pọlọ tẹ́ ẹ̀ ń wù nínú ilé ọkọ, tẹ́ ẹ̀ ní sọ. Ẹ máa ní mo dẹ̀ dá gan o, kò sí nǹkan tí mi ò ṣe. Ẹ̀yin ọ̀pọ̀lọpọ̀ yín sẹ́, ìwà yín rùn, ìwà yín rùn. Ẹ lọ wọra yín kẹ́ tó máa sọ wípé mo dá àwọn fámìlì ọkọ ńgbà tó ọkọ mi kú tán, wọ́n tì mí síta, àwọn fámìlì ọkọ ò dáa, àwọn kinní kan, wọn ò fẹ́ rọ́kọ, wọn ò fẹ́ rí mi sójú torí mo ti fọ́kọ. Nítorí wípé jẹ́ kí n sọ fún ẹ lára àwọn nǹkan tí ò ní jẹ́ kí fámìlì ọkọ kó fẹ́ ọkọ, kó láìkì ìyàwó. Tán bá rí i pé nígbà tí ọkọ fẹ́ ẹ, bó ṣe ń look kò look bẹ́ẹ̀ mọ́ ní dáadáa. Tán bá rí i pé nígbà tí ọkọ fẹ́ ẹ, ó ò fi ọba ọ̀dá àwọn àbí ọmọ àwọn lọ́kàn balẹ̀, inú wọn ò lè dùn sí ẹ. Bínú ọkọ bá yọ nínú ọkọ gan, kò lè yọ nínú wọn. Tán bá rí i pé àtìgbà tó ti kó wọnú ilé ẹ̀gbọ́n àwọn lè ti ṣe, ẹ̀gbọ́n àwọn ti ń ro aṣọ tó já. Tán bá rí i pé ọkàn bọ̀dá àwọn ò balẹ̀ lórí bùkátà. Tán bá rí i pé àwọn ń rí bọ̀dá àwọn kò dán. Tán bá rí wípé àwọn ń wá sínú ilé yín, àwọn rí bó ṣe ń treat bọ̀dá àwọn, inú wọn ò lè dùn sí ẹ. Ṣorí tí fámìlì ọkọ bá wá sílé, má rò bóyá ẹ̀yin nìkan náà wá. Gbogbo ìwà tó ń wù, bó ṣe ń handle ilé, bí ilé ṣe rí, bó ṣe ń bá bọ̀dá wọn sọ̀rọ̀, gbogbo ìwà tó ń wù náà ń ṣọ́. O ò dẹ̀ lè máa fún bọ̀dá wọn ní kíkan kan máa fún ẹ ní dídùn. Ṣorí tó o bá da, tí wọ́n rí àpẹẹrẹ tí àpẹẹrẹ dídá lára ẹ̀gbọ́n wọn, ẹ tí fámìlì bá rí àpẹẹrẹ dídá lára ẹ̀gbọ́n wọn, tí ẹ̀gbọ́n wọn bá burú, wọn ò ní wà lẹ́yìn ẹ̀gbọ́n wọn. Wọ́n lè má lè sọ fẹ́gbọ́n wọn pẹ́gbọ́n wọn burú, bọ̀ wá rí pé gbogbo wọn ló máa ṣe dáadáa sí ẹ. Wọ́n á mọ̀ nínú ọkàn wọn pé ẹ̀gbọ́n wọn burú, wọn ò ní ẹ̀gbọ́n wọn ọkùnrin pé ó burú, wọn ò lè bá ẹ̀gbọ́n wọn sọ̀rọ̀ bẹ́ẹ̀, wọn ò ní fi ẹ́ lẹ̀. Kó fi ẹ̀gbọ́n wọn gan lẹ̀, wọn ò ní fi ẹ́ lẹ̀. I'm talking from experience. Kó fi ẹ̀gbọ́n wọn lẹ̀, wọn ò ní fi ẹ́ lẹ̀. Wọ́n á mọ̀ wípé ẹ̀gbọ́n wọn burú, ṣùgbọ́n wọn ò ní dẹ̀yìn lẹ́yìn ìwọ tó jẹ́ ìyàwó. Wọn ò dẹ̀ ní lè sọ fẹ́gbọ́n wọn torí wọ́n mọ̀ pé ẹ̀gbọ́n wọn burú. Bẹ́ẹ̀ ìyàwó tí ọkọ kú, tí fámílì ọkọ máa pàtì, láì jẹ́ pé fámílì ọkọ yẹn wọ́n sínwín àbí wọ́n ti ní mental problem. Ìyàwó tọkọ kú tí fámílì ọkọ máa pàtì tọmọtọmọ, ìwọ gan lọ yẹ wo ara ẹ wò, ìwà wo ló wù nígbà tọkọ ẹ wà láyé? Apart from wà tó wù sí wọn, báwo ló ṣe treat ọkọ? Báwo ló ṣe mọ̀ pé nínú family ọkọ gan, wọn ò rò pé ó contribute sí ikú tó pa ẹ̀gbọ́n àwọn, ìdà nípa stress, ìdà nípa bùkátà, ìdà nípa àìmúnú ẹ̀dùn. Sórí inú ilé tó bá dùn, tèmi kìíní bá wọ ọbẹ̀, máa mọ̀ pé inú ilé yẹn dùn. Kò sí bẹ́ẹ̀ ṣe lè cover tó, bẹ́ẹ̀ ṣe lè pretend tó. Ọkọ àtìyàwó tí ń bá rí wọn níta, tí ń bá rí àwọn méjèèjì jókòó pọ̀, máa mọ nǹkan tí wọ́n ń fèsì nínú ilé, bóyá wọ́n ń ṣe ìṣàgbẹ̀ lójú yòyò níta ni.
So àwọn family ọkọ tó bá wá sílé, kì í ṣe pé wọ́n dìídì wá kí yín nìkan, wọ́n wá ṣọ́ ilẹ̀, wọ́n wá wo treatment tó ń fún ọkọ, wọ́n wá wo bí ọkọ bọ̀dá àwọn ṣe balẹ̀ sí, wọ́n wá wo bí inú àwọn bọ̀dá àwọn ṣe dùn sí, wọ́n wá wo nǹkan tí bọ̀dá àwọn go through. Tí ọkọ bá kú gbìrì, wọ́n máa pe gbogbo nǹkan tí wọ́n rí ní ìjọ tí wọ́n wá sílé, gbogbo ìwà tó ń wù, kódà kó jẹ́ pé kò ṣe ìwọ ló pa ọkọ kọ̀ọ̀kú ni, wọ́n á fi ẹ́ sínú ẹ̀ pé stress ẹ̀ wà lára nǹkan tó pa ọkọ. Ẹ á máa ní family ọkọ tó máa pa ìyàwó tì, àbí family ọkọ tí ò ní fẹ́ rí ìyàwó, family ọkọ tí ò ní fẹ́ rí ìyàwó, àbí tó máa pa ìyàwó tì tọmọtọmọ tọkọ bá kú. Ìwọ ìyàwó gan lọ yẹṣẹ́ ọwọ́ ẹ̀ wò. Èmi ò nírú family bẹ́ẹ̀, family ọkọ bẹ́ẹ̀ dọ́là wo, wọn ò lè ṣe kọ́ má wà mí. Mi sọ pé bẹ́ẹ̀ ni mo mọ̀ o, wọn ò lè ṣe kọ́ má wà mí dọ́là di ọ̀la ni mò ń sọ, wàláì dọ́là dọ́là, honestly dọ́là. Mi ò, èmi ò ní even àwọn tí ò tiẹ̀ kí ń ṣe tó tiẹ̀ jẹ́ pé bóyá àwọn ìyàwó kejì nínú ilé ọkọ, tí n bá yọ lókèrè bá máa gbọ́, ah, ìyá Núrù, Ọlọ́run bá mi kẹ́. Tí n bá yọ lókèrè bá máa gbọ́, òyìnbó mi o, òyìnbó mi ò, kí n tẹ̀ tó wá síbí rárá. Gbogbo wọn dọ̀la, wọn ò lè ṣe kọ́ máa communicate. Ẹ lọ wo iṣẹ́ ọwọ́ yín, ìwọ ọ̀pọ̀lọpọ̀ yín stink. Ẹ fẹ́ ọkọ, ẹ fẹ́ forí ẹ̀ máa bẹ́, ẹ fẹ́ gbà wá kúrò lọ́wọ́ family. Ẹ wá mọ̀ wípé wọ́n máa rí body language yín, àwọn family ọkọ yìí, wọ́n máa rí attitude yín, wọ́n máa rí bẹ́ ṣe ń ṣe, wọ́n máa rí pé ẹ fẹ́ mú ọmọ àwọn má bẹ́ẹ̀ ni. Ọlọ́run má jẹ́ kó nǹkan ṣọkọ ẹ̀, wọ́n á dá ẹ dá bùkátà ẹ̀. Obìnrin tó bá sọ wípé family ọkọ tí ń jáde àbí family ọkọ ò gbà tòun, ìwà ẹni kò lọ wò. Àfi family tó yẹ pé bóyá àpẹẹrẹ wèrè wà nínú ẹbí wọn, ìwà wo gan ni wọ́n gan wù sí family ọkọ? Apart from family ọkọ, ìwà wo gan ni wọ́n gan fún ọkọ? Ìfọkànbalẹ̀ wo ló fún ọkọ tí àwọn family rí pé ó fún ọkọ nífọkànbalẹ̀ pé àwọn ọkọ ló burú o? Yes, wọn ò ní take care. But tí àwọn family bá rí wípé o ò fọkọ lọ́kànbalẹ̀, òun ṣèyàn tó dáa, ẹ lọ wo orí page mi, gbogbo wọn ló kún bẹ́ẹ̀. Wọn ò lè ṣe kọ́ máa wá share me up. Bí n bá délé báyìí, wọ́n máa flock around me ni. I'm telling you. Ìwà wo ló wù? Ìwọ tó jẹ́ pé o ò lẹ́kọ̀ọ́, bó o bá lẹ́kọ̀ọ́ kó fi gẹ́gẹ́ bí obìnrin fi àìlẹ́kọ̀ọ́ ẹ̀ sílé ìyá àti bàbá ẹ̀. Bó ṣe ń gun àwọn ìyá àti bàbá ẹ̀ gàràgàrà kó tó wálé ọkọ, tó tún gun ọkọ ẹ̀ gàràgàrà, ọkọ ẹ̀ lówó ló fowó ra wèrè. O ò lè máa gun ìyá àti bàbá ẹ̀ nílé gàràgàrà, kó gun ọkọ ẹ̀ gàràgàrà, káwọn fámìlì ọkọ tí wọn ò tọrọ jẹ lọ́wọ́ ẹ̀, tí wọn ò gba nǹkan kan jẹ lọ́wọ́ ẹ̀, kó tún máa wọ̀ ẹ́ kó gùn wọ́n gàràgàrà. Àfi fámìlì ọkọ tó bá ti ṣépè fún. Ọ̀pọ̀lọpọ̀ yín tẹ́ bá wá, àwọn wèrè náà lè máa gbà yín gbọ́, lẹ́ lè sọ̀rọ̀ kẹ́ máa sunkún. Wo ẹkún obìnrin kankan ò move mi torí mo mọ̀ wá wá asukuru ọjọ́ ilé ní tú. Ẹ lọ yíwà padà. Ó dójú tì ní bẹ́ẹ̀ bá sọ láwùjọ nírú ojú tèmi, àbí bẹ́ẹ̀ sọ lẹ́yìn nírú ojú tèmi pé nígbà tọkọ mi kú, fámílì ọkọ tì mí jáde. Ẹ bá sun ẹ̀jẹ̀, tó bá ti sọ, tí bá ti gbọ́, màá mọ̀ pé ìwọ gọgọ ló dá fúnra ẹ̀. Màá mọ̀ pé ìwà tó wù fáwọn fámílì ọkọ túngbà tọkọ wà láyé àbí ńgbà tọkọ ò sí láyé, ìwọ gangan ló fúnra ìwà tó wù ní ò dáa. Mo ń sọ fún girlfriend ọmọ mi, mo ní obìnrin tó bá fẹ́ ọmọ mi ọkùnrin tó níwà tó dáa, mo ní she has found a mother, another mother. Mo ní bí mo ṣe máa treat ẹ̀gbọ́n tó bá níwà tó dáa, tó wù ọmọ tó lẹ́kọ̀ọ́, kò tiẹ̀ ní rántí, èmi ni màá máa rán létí bò ní lọ sọ́dọ̀ ìyá ẹ̀, kò ní rántí. Nígbà tá a wà nílé, àwọn ọ̀rẹ́ ọmọ mi máa ń sọ ni pé àwọn wish kò jẹ́ pé ìyá yín ló bí àwọn. Honestly, tó máa ń sọ, tó máa wá ń sọ lójú mi, táwọn ọmọ mi tún máa wá sọ fún mi. Ọmọ mi á wá níyàwó, á jẹ́ ìyàwó tí wọ́n kọ́ tó gbẹ̀kọ́ lé, kò wá ní rí pé òun ti ní ìyá mi. Ó máa tó á máa bọ́ sí kọ̀rọ̀ nínú yàrá, á máa ṣe àdúrà ní pé Ọlọ́run mo dúpẹ́. Ètò tiẹ̀ jẹ́ girlfriend ẹ̀ gan. In fact, mi rò bóyá tó bá ní kó lọ á lọ. Ní tó tiẹ̀ tí wọ́n tiẹ̀ tí ì fẹ́ra wọn tó jẹ́ girlfriend ẹ̀. Ah ah. So o ò lè níwà rẹ̀. Èmi ń correct ẹ o. Tí bá rí àwọn nǹkan míì, máa ní, "Don't do this, this is what you should do."
Ọlọ́run dẹ̀ bá mi kẹ́ ọmọ náà, tó bá ti bá sọ́ báyìí, ó máa gbọ́, ó dẹ̀ máa ṣàtúnṣe. Ẹ wá ní kí n má para mi sórí ẹ pé kí n má kẹ́pa. Ó bá ti wù ọmọ tí ò lẹ́kọ̀ọ́, wù ú sí ọkọ ẹ àtìyá àti bàbá ẹ, má wù ú sí àwọn fámílì ọkọ. Tó bá dẹ̀ ti wá sọ níta níbi tẹ́mi wà, mo mọ̀ pé òwò ló gbádùn, ìwọ nìwà ẹ̀rùn, kò ń ṣe fámílì ọkọ. Àwọn fámílì ọkọ mi máa ń níwà, wọ́n máa ń ní, wọ́n máa ń bá àdògbò, kò sí bọ́n ṣe lè bá tó ń bá kọ́ ẹ lẹ́kọ̀ọ́ re tó lọ́gbọ́n re, wàá mọ bó ṣe máa ṣe ara ẹ láàrin wọn tó ò ní ṣẹ̀, tí wọ́n dẹ̀ ní tó dẹ̀ máa mọ̀ pé wọ́n kọ́ ẹ ògbẹ̀kọ́ lé. Shabarikolo.com, ẹ lọ register ń bẹ. Yinka TNT International. Mo sọ fún yín pé mi ò fẹ́ bẹ̀rẹ̀ group. Gbogbo igi tí elégbèdè bá fọwọ́ bà, dídùn ní dùn. Èmi máa ń ronú jinlẹ̀ kí n tó ṣe group ni. Honestly, ẹ̀yin tẹ́ ló ń lorúkọ mi fi ṣe group, how market, how market? Nítorí ń sìn èmi ti ní waiting list lórí group mi o. Mi ì tiẹ̀ lè kó gbogbo wọn tán sí tán. Mo ti ní waiting list tẹ́ pé mò ń fẹ́ káwọn èèyàn tó ti múyàn kan jáde náà kí n tó replace àwọn èèyàn. Ẹ̀yin tẹ́ ń lórúkọ mi, how market? Mo sọ fún yín pé ìyálà ìyá yín lélẹ́yìí. Èmi ò kí ń ronú àti bà tèèyàn jẹ́, àti ṣoríire ni mo máa ń ronú. Tí n bá dẹ̀ ti dáwọ́lé, mi kì í kọ̀ọ̀kan ṣe agbọ́tẹ̀yàn kan lòun ní òun wà intelligent ń bo lọ́dọ̀ tèmi. Èmi mo jáde nílé ọgbọ́n ni, wọ́n bí mi re, mo dẹ̀ jáde nílé ọgbọ́n. How market group yẹn, wọ́n ń bẹ̀bẹ̀ wọ ni. Ẹ̀yin Naija, tẹ́ ẹ bá ní interest nínú group, kó ṣe dandan, mi ìfẹ́ ṣe Naija tẹ́lẹ̀ o, but tẹ́ ẹ bá ti ní àwọn requirement, ẹ bá ti ní requirement, ẹ má wulẹ̀ bọ̀dá. Ire o, ẹ lọ register lórí Ṣàbàríkòlò. Ẹ káàárọ̀.